Nàìjíríà wa, Ọlọ́run dákun jẹ́ kó dáa. Ìyá kan láàárọ̀ yìí, wọ́n send kíní kan sí mi kí n wo bí Nàìjíríà ṣe rí. Ṣéwù, èyí tẹnu yín bá tókè, yálà lọ́nà fóònù ni, yálà lọ́nà social media ni, ẹ sọ̀rọ̀. Àwọn òbí ọmọ tán rán ọmọ ní school, apá àwọn ò ká nǹkan mọ́, apá àwọn ò ká mọ́ tẹ́lẹ̀. Owó oúnjẹ tọ́mọ mú lọ school, owó ọkọ̀ tí ó mú lọ school, owó school náà fúnra rẹ̀, oúnjẹ àti jẹun nulẹ̀ ó ti lé, wàhálà ti dé Nàìjíríà. Ẹ mọ ẹ̀dá ti po nísìnyí. Ẹ wo kíní tí mo send sí yìí, obìnrin yìí lóun lọ́ọ́ jí gàrí ni làwọn fi jẹun lánàá. Bàbá Tinubu, ẹ wò kan ṣe o, ẹ tètè lọ bí ọ̀rọ̀ epo. Epo ní kẹ́ẹ̀dẹ̀, ẹ fi gbogbo nǹkan míì lẹ̀, ẹ jẹ́ kí epo dẹ̀, ẹ jẹ́ kí epo wálẹ̀. Tinubu, ẹ jẹ́ kí epo wálẹ̀, ẹ jẹ́ kí epo kó wálẹ̀. Àkọ́kọ́ nu. Ẹ wo dọ́là, dọ́là tí ẹ wo, ẹ wo, ẹ wo bí tí dọ́là wà nísìnyí. Ẹ jẹ́ kí epo wálẹ̀, Tinubu. Ìyẹn làkọ́kọ́ tí àkọ́kọ́ ṣe máa yí. Wàhálà ti dé Nàìjíríà, ẹ má jẹ́ kí revolution ṣẹlẹ̀. Ó yẹ kí n dá program yìí lọ́tọ̀ ni, kí n má papọ̀ mọ́ ti àfa wà sí àṣì rahimahullah. Aláwọ̀ ìfẹ́ rí nàrà mọ́. Ẹ̀yin ìjọba Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu, ẹ jókòó lẹ́yìn náà fìlà, ẹ ṣàdúrà, ẹni kọ́lọ́hún fún, ẹni kọ́lọ́hún kó bá yín ṣe kinní yìí, ẹni kó bá yín ṣe kinní yìí, ẹni kọ́lọ́hún bá yín ṣe kinní yìí. Ẹ wá tètè, ẹ fọwọ́ ara yín ṣe, ẹ ní kán dẹwọ́ epo wálẹ̀. Gbogbo tó bá kọ̀ sí, ẹ kọ́kọ́ jẹ́ képo wálẹ̀ náà. Bàbá Tinubu, ẹ jẹ́ képo kọ́kọ́ wálẹ̀ náà. One, Nàìjíríà ti súnkàn gírí o. Ẹ jẹ́ kí n gbọ́ fídíò yẹn wá. Bàbá Tinubu, Nàìjíríà ti súnkàn gírí o. Ṣé màá rí fídíò yẹn báyìí? Bàbá Tinubu, Nàìjíríà kò ní Nàìjíríà ti súnkàn gírí o. Òun ni. Ìgbà tó sọ ọdún 4 àkọ́kọ́, wọ́n ní nǹkan ti bàjẹ́ púpọ̀ Nàìjíríà, kò lè ọdún 4 ò sí tún tó bàjẹ́ ní Nàìjíríà ṣe. Buhari tún ó tún sọ ọdún 4 lẹ́ẹ̀kejì, ó jẹ́ ọdún 8. Ẹ̀yin lẹ́ mú wá o. Tó kò rí ṣe náà, nǹkan yọ kan náà là ń para. Omi kò sí, ọ̀nà kò sí, epo ìwọ̀n sí, kò sí nǹkan kan tó iná, gbogbo tí wọ́n sọ pé èèyàn fi ń gbádùn ayé kò sí fún tálíkà Nàìjíríà, kò ní síná. Ó fi lọ́dún 8. Bàbá, ẹ dẹ̀ jáde, ẹ sọ pé ẹ̀yin ló kàn. Èmi wà nínú àwọn tó sọ pé bẹ́ẹ̀ ni, ẹ̀yin ló kàn. Ní ò gbowó lọ́wọ́ yín dì sí o, kò sí èèyàn Tinubu kan tó fún mi lówó o. À kàn ń tẹ̀lé yín pẹ̀lú fẹ́ àti gbàgbọ́ pé láfojúdá wa pé bàbá yìí ó yẹ kán lè rí kíní ìṣe. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́hùn, ara ti ní àwọn èèyàn o, ara ti ní wá gan, owó iléèwé ti wọ́n. Now Buhari wá lọ, ẹ̀yin náà ti gbà báyìí. Lẹ́yìn ọdún kan báyìí, àti ìrìn kankan, nǹkan tó ń bàjẹ́ sí ni. Ó ti wá bàjẹ́ sí ju bí Buhari ṣe wà ń bẹ̀ gan lọ.
Bàbá Tinubu, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, torí ṣẹ̀ríà ò kọ́ wa ká máa attack olórí. Àti Allaha wa rasula wa ulul amri minkum, ulul amri níyìn. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, àti gbogbo ẹ̀yin àfáà tẹnu yín bá tọ́dọ̀ wọn, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ ní ká kọ́kọ́ lọ jẹ́ kí epo dẹ̀ náà, ẹ jẹ́ kí epo yìí ó dẹ̀ láàárọ̀ yìí. Jẹ́ mi ẹ jẹ́ n wo kìíní yẹn ná. Àwọn kí ló kọ rẹ̀, NNPC, NNPC jẹ́ pé epo tiwọn ní máa ń dẹ̀ jù, epo tiwọn ló wá wọ́n báyìí. NNPC jẹ́ pé epo tiwọn ní máa ń dẹ̀ jù, epo tiwọn NNPC ₦877 per litre, ₦877 per litre as at àná tó jẹ́ on the 3. ₦877 per litre. Ah, ó ń lọ ₦1,000 per litre, ₦1,000 per litre. Bó la ṣe cope tí a fẹ́ lè kó ń bẹ̀ yẹn nísìn, èló ni ó wọkọ̀ dẹ́kọ̀? Tí a fẹ́ repo sínú ọkọ̀ dẹ́kọ̀, èló ni ó repo? Níjọ́ ní yìí tí wọ́n àwọn èèyàn protest ń pa ọ̀rọ̀ oúnjẹ rice tó ti wọ́n nísìn, sáà ní mo padà wá rice àpò kan ní 120,000 báyìí, 120,000. Ha, bàbá Tinubu, kíní yìí ti wọ́ tì yányán, kò tún sọ́nà, kò tún sí bó ṣe lè burú jù tó lé tó tẹ́lẹ̀ yìí. Ẹ má jẹ́ ogun ṣẹlẹ̀, kò ní dáa, torí pé oríṣiríṣi ọ̀rọ̀ ní wáyé lórí ẹ̀ka ìgbà tí Yorùbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ má jà kẹta Yorùbá. Bẹ́ẹ̀ ni òótọ́ ni, ṣùgbọ́n tó yára lé ẹni tí ó bá wá débi ipò kan tára ò bá dẹ̀yàn ńkọ́, ṣé ká dákẹ́ ni? Bàbá Tinubu, ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́hùn, mo mọ̀ kébi tẹ́ bá jókòó sí báyìí, ẹ máa ronú bí ó ṣe dáa, ṣùgbọ́n ẹ tètè lọ́bẹ̀ bí ó ṣe dáa yẹn. Ẹ pàṣẹ ní kálá àwọn ológun bá ń bẹ, àwọn ológun ibi tán wúlò sínú wọn kàn pàṣẹ ni iye báyìí ní kọ́ máa tepo, wọ́n á dẹ̀ ṣètò rẹ̀ látọ̀dọ̀ ara wọn, nǹkan ó dẹ̀ máa lọ. Ẹ ṣe bẹ́ẹ̀, àwọn wọlé ń bẹ̀rù tẹ́ ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀? Jọ, Ọlọ́run bá wa kún yẹn, jọ, à ń bẹ̀bẹ̀ ni. Ara ti ní wá, ara ti ní wá, wàhálà bá wàhálà lẹ, àwọn èèyàn wọ́n ti corrupt sí gbòòrò. Ogun tí ń fa wàhálà, à ń jiyàn pa, à ń gbéyàn pa, à ń ṣe gbá, à ń ṣàwò, kálukú ń wá ọ̀nà àbáyọ ní jẹ́ pé ìlú tó dẹ̀ ìlú tó ní kéèyàn máa fi nǹkan entice yẹn jù láyé, kó máa ṣe làbìlàbì tó rí sí yẹn láyé, tó máa fi nǹkan hàn lórí ọ̀ọ́bì, Nàìjíríà ni. Nàìjíríà ni wọ́n ti máa ń ṣe, wọ́n ti máa ń fi nǹkan entice yẹn. Gbogbo ẹni tí ò ní, àwọn tó ní náà ni wọ́n ń gbé wa lẹ́mìí sókè. Gbogbo ẹni tí ò rọ́nà àbáyọ àti jẹ́, gbogbo ẹni tí ò ní mọ́tò gidi, gbogbo ẹni tí ò nílé gidi lórí, àwọn ẹ̀yin tẹ́ ẹ níhun náà lẹ́ ń dà wá lẹ́mìí rú, tí gbogbo kálukú náà fi òkè asóhun wa wáyé asán ni, òun náà fẹ́ gbá, òun náà fẹ́ ṣe bóun ṣe ṣètò òun. Òun ni NNPC as at àná ₦877. Bàbá Tinubu, ẹ dákun tuntun Ọlọ́run, wàhálà ti dé Nàìjíríà báyìí, wàhálà ti dé báyìí, kò sọ́nà àbáyọ mọ́. Àwọn èèyàn, oúnjẹ ní oúnjẹ gangan ní pàtàkì báyìí, oúnjẹ. Ẹ má jẹ́ ogun ṣẹlẹ̀. Ẹ wojú òní tó fẹ́ ṣe riot àbí kí wọ́n ń pè protest ni, a ní káwọn èèyàn máa ṣe é fún wọn lẹ̀, torí káwọn èèyàn wọ́n lè máa ba nǹkan jẹ́, wọ́n lè máa sunlé, wọ́n lè máa sungbá, wọ́n lè máa pààyàn. Ṣùgbọ́n ṣé kò wá nídìí kan ṣe báyìí? Torí pé ẹ dà pé ẹ mọ̀ pé nǹkan ń ṣe wá, ẹ má fọwọ́ lẹ́ràn. Ẹ dákun tuntun tó lọ́hùn, ẹ jáde. Bàbá Tinubu, torí Ọlọ́hun, ẹ tètè ṣe kíní yẹ, pàṣẹ àwọn àkọ́kọ́ náà. Ẹ kọ́kọ́ ṣe bí epo ṣe wálẹ̀, ẹ kọ́kọ́ kó kúrò ní iye tó wà yìí, 800 and kìíní kan náírà yìí, kó wálẹ̀ yanyan. Ẹ jẹ́ kó wálẹ̀ yanyan. Tó bá wálẹ̀ yanyan, torí pé ní Nàìjíríà wa, kíní kan bẹ fún wa, tó bá fi lè fọwọ́ lé ọjà kan láti padà sí ọjà yẹn iye tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa fẹ́ nira.
Ẹ má jẹ́ káwọn èèyàn pa wá. Àwọn èèyàn wọ́n máa jáde lọ́sàn-án gan, wọ́n máa jalè, tí wọ́n máa ya wọ ṣọ́ọ̀bù kan lọ́sàn-án gan tí wọ́n ò ní sá. Ẹ má jẹ́ ká sọ olè di right ní Nàìjíríà. Tó tára bá ẹwọ ìyá kan ní sọ nísìnyí pé òun lọ jí gàrí, kò tíjú àti sọ ṣe é gbọ́ ni. Ìyá yẹn lóun lọ jí gàrí ni, in public ló ti ń sọ, láàrin gbogbo yẹn ní ti ń sọ. Ó lóun lọ jí gàrí ni, òun lọ jí gàrí ni, òun lọ jí gàrí ni. Gàrí ₦200 lòun lọ jí láyọ̀ táwọn ọmọ òun mú onílọ́lọ́ náà. Ṣòwòṣòwò níyà yẹn ẹ rí, ó ní oníkẹ́wọ́n bóun ṣe dà. Ó tún wọ́n fi ń ti àsìkò tẹ́ débẹ̀. Bàbá Tinubu, Ọlọ́run ò ní jẹ́ káyé yín bàjẹ́. Àwọn ọmọ tí yín náà, ẹ jèrè wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tuntun, Ọlọ́run, ẹ ṣàánú wa. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ṣé ń gbọ́? Ó lóun lọ jí gàrí lánàá ni yíhun níjẹta. Àná ló sọ ọ̀rọ̀ yìí, ìjẹta ní fi ń pè àná yẹn. Bàbá Tinubu, ẹ̀yin náà, àwọn ọmọ yìí ò ní jalè kẹ́yìn ayé, àwọn ọmọ tí yín náà ò ní jí gàrí. Ṣe é rí abiyamọ? Ó ní táwọn ọmọ wọn jẹ kò sí mọ́. Ọmọ wọn ti ń ṣiṣẹ́, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ta ló gbaṣẹ́ lọ́wọ́ ọmọ rẹ̀? Ọmọ àwọn tí ń ṣiṣẹ́, wọ́n ti gba ìlú ilẹ̀ ìlú làbòsí nílùú Nàìjíríà. Wọ́n lè gbaṣẹ́ wọn ní ìsìnkẹ́ pé ọmọ olówó kan wọn àgbé síbẹ̀. Kí lẹ wá ní kán kàwé sí? Kí lẹ ṣètò ìwé kalẹ̀ pé ẹni tó bá ti kà á yóò rí rọrùn sí? Kí lẹ ní kán kàwé sí? Kán tó jáde iléèwé yìí náà, wọ́n san ní báyìí. Ìyá mi ò lọ gba bára ni lọmọdé òbí sanwó iléèwé. Kí lẹ ní kán ka ìwé sí? Kí lẹ ní kán kàwé sí? Wọ́n kàwé tán, wọn ò tún ní ríṣẹ́. Kí lẹ ní káwọn èèyàn kàwé sí? Ẹ sọ fún mi, kí ni ìwé, kí ni tó fẹ́ bí tẹ́ fi ní kán kà á gbà tán kà tán wáyé tí wọn ò ríṣẹ́? Ẹ àwọn tán bá ti wà lẹ́nu iṣẹ́ tipẹ́tipẹ́ tán ti ẹ jẹ́ kán rìtáyà, káwọn ẹlòmíì bọ́ síbẹ̀. Ṣé bí ìlú òyìnbó la wà yìí? Ebi bá ṣe ń ṣe lọ́wọ́ náà ń ṣe ń bì yìí. Ntí 1,000 èèyàn lè jẹ, ntí 1,000 èèyàn, ẹgbẹ̀rún èèyàn kan tán lè fi survive láyé, ẹnìkan nínú yín lè kó sápò. Só yẹ kó rí bẹ́ẹ̀? Ntí 10,000 èèyàn tẹ́ pé èèyàn 10,000 èèyàn yìí tó lè fi dé èèyàn láyé ń bẹ lápò ẹnìkan ṣoṣo yín, tó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe rí? Ṣẹ́gbọ́n tó wí? Ó nígbà tó mọ̀ ń jáde JSS 1 láti wọ JSS 3 àbí kí ló pè, ọmọ yẹn láti fi skul sílẹ̀ náà, ọmọ yẹn lọ sọmọ ọ̀dọ̀. Ọmọ yẹn lọ sọmọ ọ̀dọ̀. Bàbá Tinubu, tó lẹ́yìn lẹ́wà ń bẹ̀ yín náà láàmú dákọ̀ ní tó fà tẹ́ ẹ̀ fi rí ṣe báyìí kò yẹ nìkankan àfẹ̀yìn àfọlọ́hún. Ẹ̀yin tẹ́ bá ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ wọn náà, tó yẹ pé ẹ̀yin lẹ jẹ́ ayídí náà tẹ́ ẹ̀ jẹ́ kán fi ríṣẹ́ ìṣe, ẹ jọ ẹ túkùn lọ́rùn bàbá Tinubu, ẹ jẹ́ wọn ó rí kíní ìṣe tó bá tó Kẹ́mi ò mọ̀ ń pa rẹ̀. Àá kàn ń sọ fún yín ni, àwọn ò mọ̀ ń pa wá àwọn èso olóṣèlú. Ẹ̀yin tẹ́ bá ń bẹ́ ń bẹ̀, tẹ́ ń jẹun, tẹ́ ń mú bẹ̀, torí pé àti sọ yìí náà sìn, ayé tí ń dà bí kò ṣe wọ́n ìyẹ́pọ̀ wọn lọ́dọ̀ tí yín, ẹ̀yin ṣoríire tí yín lọ, àwọn ọmọ yín ò ní wàhálà. Ẹ jọ, ara ni àwọn tálíkà, tálíkà ń pariwo. Ọlọ́run sì lọ́rẹ́ tálíkà. Tẹ́kùn tálíkà bá pọ̀, Ọlọ́run ó jáde sí yín. Ẹ má jẹ́ ogun ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ má wo ọ̀rọ̀ rẹ̀ ń bí ọ̀rọ̀ lásán o. Bó ṣe ń sọ ẹ̀ lọ́lọ́run ń gbọ́. Téèyàn ò fi bẹ̀rù àti ànáwòsàn rẹ̀ lólè láàrin gbogbo ayé. Ẹ gẹ́ẹ̀tì mi ni bàbá Tinubu àtẹ̀yìn tẹ́jọ́ ń ṣèjọba. Obìnrin yìí ti fẹ́ legalize ọ̀rọ̀ rẹ̀. Obìnrin yẹn kọ́, ọ̀rọ̀ rẹ̀ yẹn ti fẹ́ legalize jíjalè. Ó ti fẹ́ sọ olè di ẹ̀tọ́. Ipe téèyàn bá rí tí ó jẹ kó lọ jalè. Ṣẹ̀rí àgán sọ pé téèyàn bá jalè, kò ní kí ẹ má jalè o. Ṣẹ̀rí àgán sọ pé ẹni tó bá jalè, ẹ wo ohun tó bá gbé, ní tó bá gbé láti mọ̀ bóyá wọn ò gé lọ́wọ́. Tí wọ́n wá mú, wọ́n gbé kalẹ̀, tí wọ́n wá gbé ohun tó gbé sínú òṣùwọ̀n, tí Táwọn á rí pé déédéé ní téèyàn lè jẹ ló gbé, déédéé gàrí tó jíhùn sẹ́yìn kí ní tó lè mú náà ló gbé hùn ló jíhùn, wọn ò ní gé lọ́wọ́ fún o. Ṣẹ̀ríà ní ká má gé lọ́wọ́. Ẹni tó bá yẹ pé ebi ló tì síbi kó lọ jí déédéé tó lè jẹ, ṣẹ̀ríà ò ní ká gé lọ́wọ́ o. Ṣẹ̀ríà ní ṣẹ̀ríà jẹ́ pé yíwa pé ebi ń pa á nù. Kéèyàn wá ru gàrí àpò 2 kánìbó ní kọlọkọlọ ń jí lọ ni, ó ti kọjá àlà pọ̀. Ó lọ jí gàrí, ó lọ jí gàrí agolo 2, ó lọ jí gàrí ₦200, gàrí ₦200 ló lọ jí, gàrí ₦200 ló lọ jí láti fi survive, láti fi survive. Gàrí ₦200 ló lọ jí láti fi survive. So yẹ kó rí bẹ́ẹ̀ kí abiyamọ sọ pé òun lọ jalè? Àmọ́ gbàgbé ó fi olè yẹn ti àwọn ọmọ rẹ̀ ni pé àwọn ọmọ òun ebi ń pa wọ́n, ó lọ jalè nítorí àwọn ọmọ rẹ̀. Ẹ wo ebi ń bàbá Tinubu, ẹ tún gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ní tí ń gbẹ́mìí mi láì rówó jẹun yó.
Gàrí làmú òní.
Kí wọ́n dákun, wọ́n dáríjì wá ní o.
Ètí ń pẹ́ wọ́n fọkàn balẹ̀, wọ́n mọ̀ fọkàn ìyá balẹ̀.
Kí ló dé tí wọ́n fẹ́ pa wá ní?
Wọ́n bá ń sọ̀rọ̀ látàárọ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó ní kí wọ́n fọkàn yẹn balẹ̀ o. Ìyá yìí sẹ́ẹ̀rì, ẹ lọ fọkàn balẹ̀, ó ní ẹ má fọkàn balẹ̀ o.
Láì rówó jẹun yó.
Gàrí làmú òní.
Kí wọ́n dákun, wọ́n dáríjì wá ní o.
Sẹ́ẹ̀rì pé ó ní kán dákun kán dáríjì àwọn ni o. Òun tiẹ̀ tún fẹ́ kọ́ sọ̀rọ̀ pé kán dáríjì àwọn ni o, pé ẹ lákùn sáà sẹ́ ni àṣẹ àṣẹ.
Wọ́n bá ń sọ̀rọ̀ látàárọ̀. Ẹ̀kọ́ kan mẹ́mẹ́ kan mọ̀ jẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ní tí ń gbẹ́mìí mi láì rówó jẹun yó.
Gàrí làmú òní.
Kí wọ́n dákun, wọ́n dáríjì wá ní o.
Ètí ń pẹ́ wọ́n fọkàn balẹ̀, wọ́n mọ̀ fọkàn ìyá balẹ̀.
Kí ló dé tí wọ́n fẹ́ pa wá ní?
Wọ́n bá ń sọ̀rọ̀ látàárọ̀. Ẹ̀kọ́ kan mẹ́mẹ́ kan mọ̀ jẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ní tí ń gbẹ́mìí mi láì rówó jẹun yó.
Gàrí làmú òní.
Kí wọ́n dákun, wọ́n dáríjì.
Ṣe é gbọ́? Bàbá ní ẹ̀kọ́ kan mọ́mọ́ kan làwọn jẹ látàárọ̀, ẹ̀kọ́ kan mọ́mọ́ kan làwọn jẹ láti àárọ̀. Ṣé ẹ̀kọ́ kan mọ́mọ́ kan só tó jẹ tọ́? Ọlọ́mọsá ṣàánú wa. Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run kó bá wa ṣe, Ọlọ́run kó bá wa ṣe, Ọlọ́run kó bá wa ṣe. Bàbá Tinubu, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.